Sharia court ńlẹ̀ Yorùbá. Ẹ wo, lórí ètò tèní, ọ̀rọ̀ Sharia court ní ta fẹ́ sọ ń pa ẹ̀ o. Bó tẹ̀ jẹ́ pé a tún láwọn bòmíì tá a fẹ́ yà mọ́, tó jẹ́ kókó gan, tó jẹ́ mùdùmúdù ètò tèní, ọ̀rọ̀ Sharia court ní, nítorí pé mo gbọ́, mo gbé àwọn ìgbésẹ̀ kan, mo ṣe àwọn ìwádìí kọ̀ọ̀kan, mo wá rí i pé ọ̀rọ̀ Sharia court tí wọ́n fẹ́ gbé wá sílùú Ọ̀yọ́ yìí, ọ̀rọ̀ ọ̀hún gangan ti tẹnu àwọn àgbà wo jáde o, tí wọ́n jẹ́ àgbààgbà nídìí iṣẹ́ ká ṣe àkóso àti ìdarí ìlú, tí wọ́n ti sọ irú ìgbésẹ̀ àti irú ọwọ́ táwọn náà máa lò bó bá ṣe é ṣe tí wọ́n bá lè gbé wọ ilẹ̀ Yorùbá. Àmọ́ ṣé yóò ṣeé ṣe àbí kò ní ṣeé ṣe? Ìyẹn ní tá a wá gbé yẹ̀wò lórí ètò tèmi. Ẹ wàá bá mi farabalẹ̀ o láti bá mi wo àwọn fọ́nrán yìí àti láti bá mi gbọ́ àwọn àlàyé inú ẹ̀, nítorí pé àwọn tí ó sọ̀rọ̀ nínú ọ̀rọ̀ yìí, àáfàá Agbára Omi, wọ́n sọ̀rọ̀ o lórí ìṣẹ̀lẹ̀ yìí lóní belenja náà ni àlàyé tí wọ́n ṣe. Àmọ́ wọ́n jẹ́ kó yé wa ní pàtó ipa tí gbígbé wá sàríà sí ilẹ̀ Yorùbá, ipa tó lè mú wá àti àkóbá tó lè ṣe ní pàtó fún ilẹ̀ Yorùbá. Gbogbo ẹ̀ náà ni wọ́n nà ń bẹ̀ tí wọ́n ṣe lálàyé. Kí má wàá dònà pẹ́nu o, ká má fà àkókò dára wa lágara. Ẹ já lọ síwájú wọn báyìí, ìyẹn àáfàá Agbára Omi, ká lọ gbọ́ àlàyé lẹ́nu wọn ní kúkún. Ojú wo náà fi wò ó? Ìhà wo ni wọ́n kọ sí i? Ṣáwọn tí wọ́n fẹ́ gbé sàríà wá yìí, ṣólórí àtàlánú ilẹ̀ Yorùbá ni ọ́, àbí kí lèrò ọkàn tiwọn gẹ́gẹ́ bí èrò àti ìpinnu àáfàá Agbára Omi? Ẹ já lọ, bá lọ, tá a bá padà sórí ètò, a sì ń tẹ̀síwájú àti ìlọ.
Bàbá wa Sheikh Agbára Omi, Ọlọ́run Olódùmarè á bá mi wà pẹ̀lú yín. Ọlọ́run á dẹ̀ bá mi gùn yín lẹ́mìí pẹ̀lú àlàáfíà ara. Gbogbo ohun tó ti ń da nínú ayé yín, Ọlọ́run ò ní bá mi fi ọwọ́ bàjẹ́ kàn. Ọlọ́run ò ní fọwọ́ bàjẹ́ kàn pẹ̀lú ògo Ọlọ́run. Ṣe rí gbogbo ojú tó ń wò mí, máa play fídíò kan fún yín lórí ọ̀rọ̀ tí bàbá wa Sheikh Agbára Omi tí wọ́n sọ nípa ọ̀rọ̀ Sharia law tí wọ́n náà fẹ́ dálẹ̀ ní Sharia court ló fẹ́ dálẹ̀ nílùú Ọ̀yọ́. Kẹ́ gbọ́ ohun tí wọ́n sọ. Àwọn àgbà gidi tí ó ṣe, àwọn àgbà tó ṣe fẹ̀yìntì nínú Islam ní àwọn eléyìí. Ẹ gbọ́ ọ̀rọ̀ tí wọ́n sọ.
Àwọn alákatakítí tí wọ́n ń jíròrò lé lórí pé Sharia court
Sharia court
nílẹ̀ Yorùbá.
Nílẹ̀ Yorùbá wá ní Sharia court ní South West.
Sharia court. South West. Ẹ máa ń tàn pé nílẹ̀ Yorùbá ni ilẹ̀ Yorùbá.
Ilẹ̀ Yorùbá.
Ògùn State wà ń bẹ̀ o.
Wà bẹ̀.
Ògùn State.
Ogun State wà bẹ̀.
Ọ̀yọ́ State.
Ọ̀yọ́ State wà bẹ̀.
Àti Lagos State.
Lagos State wà bẹ̀. Ìlú Fàájì.
Ìlú Fàájì.
Ondo State wà bẹ̀.
Ondo State.
Ọ̀ṣun State wà bẹ̀. Èkìtì State wà bẹ̀.
Tí capital wọn jẹ́ Adó Èkìtì.
Bẹ́ẹ̀ ni, Mountain of Knowledge.
Ẹ ṣeun. Àwọn kan wá ń pé àwọn ó gbé Sharia court, kò sí gọ́ọ̀mẹ̀ntì tó lè gbà fún ọ láíláí. Àbá ni.
Àbá ni.
Ó àbá ọ̀gbọ́.
Kò sí gọ́ọ̀mẹ̀ntì kan tí ó gbà fún wa láyé, àbá ni.
Àbá ni kan dá.
Àbá dídá lásán ni.
Níjà tábí wọn ilà sànà.
Àbá lẹ́ta ẹ̀rù tẹ́lẹ̀ ní àbá lásán ni.
Àbá lásán.
Àbá ni, àbá ni. Ẹ má fọkàn sí.
Àbá tí ó lè ṣe.
Àbá lásán ni.
Ẹ dákun, ẹ̀yin èèyàn gidi, ẹ máa share program yìí, ẹ sì máa click love and like, torí pé ọ̀rọ̀ tá à ń sọ yìí, inú àbá ara wọn máa jiná bí iṣu.
Ara wọn máa jiná bí iṣu ni.
Tó náà fẹ́ dá wàhálà lẹ̀.
Ó bọ̀rọ̀ tí máa jiná lára ní àwọn abáwọ̀ mi sọ yìí.
Ó wù wọ́n bí gbogbo ilẹ̀ Yorùbá ṣe wà fésù yìí, kò tẹ́ wọn lọ́rùn.
Tẹ́ lọ́rùn.
Bí kan sá dá wàhálà lẹ̀.
Sá dá wàhálà lẹ̀ jàgídíjàgá.
Ẹ wò kánú wọ́n jò ní. Ó wá lọ gbé àsíá. Mo fọkọ̀ bo ṣéètì náà láṣìírí. Torí ṣéètì àwọn èèyàn gidi ni. Bá lọ gbé àsíá, kódà ó kọ ìlú náà ò ní dáa. Lórí ìlú yẹn, àwọn ìlú àwọn èèyàn gidi ni. Tó ti yé nìsín. Ṣùgbọ́n kò sọ́gbọ́n kí àwọn kàdámọ́ wà nù rẹ̀.
Kò sọ́gbọ́n la fẹ́ dá àwọn kàṣà ní mẹ́wàá.
Àwọn kàṣà náà dágbò bùkálẹ̀, wọ́n á gbé àsíá Palestine. Ẹ dákun, ẹ máa ṣe à program ẹ̀jọ̀ tó lọ kó kan lé kó kan oko. Wọ́n wá gbé àsíá Palestine ní Nàìjíríà.
Ní Nàìjíríà, ilé iná tó Sókótó òye dá kàfàṣà bá lẹ́kọ̀ọ́ ní ayé dúdú.
Kí ni ẹ dákun, kí ni tíya?
Kí ló ti wá bẹ́ẹ̀?
Wọ́n láwọn ti jihadis. Àwọn yẹn náà wá mú mọ̀ràn pé kẹ́sì sẹ̀rí àkọ́tù. Àwọn tó ṣe pé kò sí peace, kò sí nǹkan kan tó rọ̀ lọ́dọ̀ wọn láyé.
Kò sí nílé gbogbo náà
Bẹ́ẹ̀ bá ti rí ẹyin jú wọn gan, ẹ ti mọ̀ pé ṣètáàní wà bẹ́ẹ̀.
Ojú òde gbogbo ní lójú èṣù.
Tó máa bínú bí àbá bí omi tún bá nù.
Bí omi tún bá nù.
Ọ̀rọ̀ tí ò tọrọ. Tó sì jẹ́ pé ẹ̀yin gangan lẹ́ẹ̀ máa sọ̀tọ̀ kùsọ̀ jáde lẹ́nu.
Ẹ̀sìn.
Kò sóní sọkúsọ kan tó tó ti láyé.
Kò sí.
So tó fi já sí pé ẹ má dán wò láyé, gbogbo ẹni tó bá mẹ́sẹ̀ ẹjẹ́ àgbà fún lọrin, sẹ̀rí àkọ́tù ń bẹ ńlọrin.
Ó bẹ́ẹ̀ lọ rí.
Ìlú tó tóbi tó yìí, wọn à léegun. Ẹ sisi léegun kún lé wọn kọ̀ọ̀kan lóru bẹ̀. Ibi tó lé ní sẹ̀ríà kọ̀tù. Ṣé Èkó ẹlẹ́yọ̀ lẹ́wà gbé sẹ̀ríà kọ̀tù? Ṣé ẹnìkan máa sẹ̀yọ̀? Àbí Ìbàdàn tí ń bọ̀ òkè?
Nípa òkè. Àwọn akásọ́pá wà bẹ́ẹ̀.
Alákatá wà ń bẹ̀.
Ó wà bẹ́ẹ̀.
Oríṣiríṣi Oríṣi eégún ẹ̀ẹ́dì ẹ̀fẹ́ díjà alẹ̀.
Olóòlù mẹ́fẹ̀ẹ́ bá mú. Ẹ ti kàkà kàwé náà wà lẹ́yìn kàkà kàwé lọ́sọ̀kọ̀.
Sẹ̀ríà kọ̀tù bò tàbá Abẹ́òkúta apariwo àṣetán ní 2007 àbí 1997.
1997.
Léegun bá sẹ́.
Eégún sẹ́yọ ní Abẹ́òkúta.
Lẹ́kìjà lólúmọ.
Ìjà.
Ẹ sẹ́ni kọ́ máa ṣe fún wọn.
Sẹ́wọ̀n ni wọ́n ṣe fún wọn bí?
Ìsẹ́yìn ńkọ́?
Àbí?
Igbó ọ̀rà ńkọ́?
Ẹ̀dúkú wa bẹ́ẹ̀.
Ẹ Nísẹ́yìn òrò ọmọ ẹbẹ bí Sákì ògùn ọ̀rọ̀ ke.
Nísẹ́yìn. Ayò.
Eégún oríṣiríṣi.
Lóríṣiríṣi.
Ẹ wá lè fẹ́ gbé sẹ̀ríà kọ̀tù.
Ẹlẹ́fẹ́ gbèsè dá pọ̀ síbẹ̀.
Ẹ fẹ́ dá wàhálà lẹ̀.
Ẹgbẹ́ àdáni ti kọjá ti kọ́ ságbétọ́.
Gàdágìrì ọ̀sá gbé tọ́.
Àwọn ságbétọ́ ṣé yóò wá pa àwọn àpàṣẹ dá pọ̀ lọ́wọ́ yín.
Ẹ má dá wàhálà lẹ̀ nílẹ̀ Yorùbá. Àwọn ọmọ bá yín sòdodo ọ̀rọ̀ ẹ rí. Tán bá gbà fún yín, ẹ pè mí lọ́mọ àlè. Láyé, impossible. Ẹ má dá wàhálà lẹ̀.
Ẹ má wulẹ̀ dá wàhálà lẹ̀.
Má bá tẹ̀ wá máa gbé sẹ̀ríà kọ̀tù. Ṣé ẹ̀yin ilẹ̀ ẹ̀yin yìí ẹ̀yin bójú kókó bí ojú ọ̀daràn yìí, ẹ̀yin lẹ́wàá gbé wá náà ó sì gbà lọ yín. Tó yẹ pé tí a bá ń wo yín gan, tí a bá wo background yín gan, ẹ fẹ́ fa wàhálà. Ẹni tẹ́sí kẹ́ máa fa wàhálà àbí kí náà pè ní jihad. Ànábì ti jihad ti lọ.
Ìyá mi ti lọ.
Ó kù jihad owó. Jihad owó ká kọ́ mọ́sálásí. Ṣùgbọ́n tí ń yé yín, àwọn tí ń tẹ̀lé ní mugun, ẹ̀ ń fi wọ́n gbowó ni.
Ẹ fi ẹ kówó ni.
Tí ọ̀rọ̀ tí ń ti yé yín.
Yèyé.
Ẹ̀yin lẹ sọ̀rọ̀ báyìí lónìí, ẹ̀ tún yí padà lọ́la, ẹ̀ ní báyìí ni, ẹ̀ tún níbẹ̀ kọ́.
Ẹ tún níbẹ̀ kọ́.
Wọ́n pọ̀ káàkiri, wọ́n wà
Ẹ
àwọn àbàdàn wà ń lọ ni.
Ṣẹ́yìn náà ti gbọ́ gbogbo ọ̀rọ̀ tí wọ́n wí yẹn. Mufutawu ìlú Ìwó, ibo ni wọ́n ti jogún àwọn ìmọ̀ tiẹ̀? Mufutawu ìlú Ìwó, ṣe bí ọ̀rọ̀ ṣe bí gbogbo ojú tó ń wò mí, ẹ wo ọ̀rọ̀ tí bàbá wa Sheikh Agbára Omi, ẹ wo ọ̀rọ̀, ẹ gbọ́ ọ̀rọ̀ tí wọ́n sọ yẹn. Ṣe rí àwọn people yìí, wọ́n fẹ́ dá wàhálà lẹ̀ nílẹ̀ Yorùbá ni, wọ́n fẹ́ dá wàhálà lẹ̀. Ṣe rí ṣẹ̀ríà court tọ́nà fẹ́ dálẹ̀, tọ́nà fẹ́ dálẹ̀ nílùú Ọ̀yọ́, ṣe rí ìdí méjì ló fẹ́ fi dálẹ̀. Ọ̀nà àkọ́kọ́, torí àwa oníṣẹ̀ṣe ni, látàrí pé bí àwọn mùsùlùmí bí wọ́n ṣe ń bú àwa oníṣẹ̀ṣe. So bí oníṣẹ̀ṣe yẹn, bí àwa oníṣẹ̀ṣe bá ṣe wá ń bú wọn, ọwọ́ tiwa ó dùn àwọn. Ṣé ń get mi sìn? So wọ́n ti wá rí i pé tí àwa ti ń bú, tó yí àwọn oníṣẹ̀ṣe náà bá ti ń bú Ànábì Muhammad, so ẹni tí ọwọ́ bá ti tẹ̀ nínú àwa oníṣẹ̀ṣe, wọ́n máa gbé lọ sí ṣẹ̀ríà kóòtù yẹn, pé ibẹ̀ lọ́ máa gbé lọ. Bóyá máa ní pé kán lọ gé apá ẹ̀ ni, àbọ̀ máa ní kán lọ gé ẹsẹ̀ ẹ̀ ni. Ìdí tí wọ́n fẹ́ fi gbé ṣẹ̀ríà kóòtù yẹn lẹ̀ nìyẹn. Ọ̀nà àkọ́kọ́ nìyẹn. Ọ̀nà ẹ̀kejì, wọ́n tún fẹ́ fi pa owó ní ọ̀nà yahoo tí wọ́n, àpò ara wọn ni wọ́n tún ń jà fún. Nítorí tó bá ti dá kinní yẹn lẹ̀, tó bá ti succeed, wọ́n máa lọ fi nǹkan yẹn, wọ́n máa tún lọ fi gbowó ní Saudi. Òun ni bàbá wa Sheikh Agbára Omi ló fi ń sọ wípé àwọn mugun tó ń tẹ̀lé wọn ni wọn ọ̀gbọ́n. Ṣe rí gbogbo ìlàkàkà wọn yìí lórí ẹ̀sìn Islam yìí, tẹ́yìn rò pé wọ́n ń jà fún Ọlọ́run, wọ́n ń jà fún Ọlọ́run, àpò ara wọn ni wọ́n ń jà fún. Wọn ò jà fún Ọlọ́run kankan, àpò ara wọn òun ni wọ́n ń jà fún. Ṣé wá rí, èmi ò wá sọ pé bóyá kí wọ́n má dá ṣẹ̀ríà kóòtù lẹ̀ nílùú Ọ̀yọ́ o, ṣùgbọ́n tó bá máa dálẹ̀, kẹ́ tó lè dálẹ̀, ẹ gbọ́dọ̀ kọ́kọ́ lọ sí ìlú Ìlọrin. Ìwọ Mufutawu ìlú wo ni mò ń bá wí o? Kọ́kọ́ lọ sí ìlú Ìlọrin. Nǹkan tó bá ti mú àwọn ìlú Ìlọrin, táwọn náà bá ti gbà wípé kí wọ́n ṣe ọdún ìṣẹ̀ṣe nílùú Ìlọrin, nítorí pé níbi ọdún 2 sẹ́yìn sí ọdún 3 tí wọ́n fẹ́ ṣe ọdún ìṣẹ̀ṣe, tó fẹ́ ṣe ọdún ìṣẹ̀ṣe, gbogbo Ìlọrin wọ́n fárígá pátápátá páwọn gbà pé ìlú àlùkùránì ni, ìlú àlùkùránì ni, ìlú àlùkùránì ni. So ohun tó bá ti mú àwọn náà, tó bá ti mú àwọn aráàlú Ìlọrin, táwọn náà bá ti gbà wípé kí wọ́n ṣe ọdún ìṣẹ̀ṣe nílùú Ìlọrin, gbogbo àwọn ìyá ọlọ́sùn tó fẹ́ máa ṣe ọdún Ọ̀ṣun wọn nílé wọn jẹ́jẹ́, tí wọ́n bá ti gbà wọ́n láàyè, ẹ̀hẹ́n, kẹ́yìn náà ṣẹ̀ṣẹ̀ wá dá ṣẹ̀ríà kọ̀túlẹ̀ nílùú Ọ̀yọ́. Nítorí pé ìlú Ọ̀yọ́ tẹ̀ ń wò yẹn, tẹ̀yìn ti fẹ́ dá ṣẹ̀ríà kọ̀túlẹ̀ yẹn, ìlú ìṣẹ̀ṣe ni lòun náà, ìlú ìṣẹ̀ṣe ni, kì í ṣe ìlú àlùkùránì, torí pé Ifá ni wọ́n fi tẹ ìlú Ọ̀yọ́ dó. Bó ṣe jẹ́ nìyẹn. Nítorí pé òfin tó bá mẹ́gún náà ló gbọ́dọ̀ mẹ́lẹ̀ à, nítorí pé àwọn méjèèjì, ìran ọlọ́jẹ̀ làwọn méjèèjì ń ṣe. Nítorí pé ẹni tó bá ti ń daṣọ borí, tó ti ń daṣọ bojú, kò sí òyìnbó tó máa fi qualify ẹ̀, masquerade ni. Ìwọ tó bá dẹ̀ mọ̀ pé òyìnbó ẹlẹ́hàá wà, pé òyìnbó ẹlẹ́hàá wà, mú fún dámilóhùn ní comment section, kó mú òyìnbó ẹ̀ jáde. Màá fún ẹ ní ẹ̀bùn tí presenter kankan fún yàn rí. Ẹ̀bùn tí máa jẹ fún ẹ tí presenter kankan fún yàn rí ni àfọ̀ṣẹ èpè tó dájú. Màá mú lé ẹ lọ́wọ́.
Tí wàá máa lò. So bí àárín yẹn bó ṣe jẹ́ nìyẹn. So orúkọ tèmi ni Prophet Anaconda, Ibà Àṣẹ̀gùn wa, ìṣẹ̀ṣe làgbà, ìṣẹ̀ṣe àgbèwà o, ire o.
Ẹ káàbọ̀. Àáfàá Agbára Omi ni wọ́n sọ ọ̀rọ̀ tẹ́ gbọ́ yìí o. Ó dẹ̀ dá mi lójú pé ẹ ti bá mi farabalẹ̀ gbọ́ wọn dáadáa gẹ́gẹ́ bí ọmọ ilẹ̀ Yorùbá, ọmọ òòtú òjíire. Tó lẹ́yìn àlàyé tí wọ́n ṣe yìí àti àwọn ìtọ́kasí kọ̀ọ̀kan tí wọ́n ṣe nínú ọ̀rọ̀ wọn wípé ṣé gbogbo ìlú tó ti wà láti ìgbà wáṣẹ̀ tó jẹ́ pé nínú ìṣẹ̀ǹbáyé ní ọ̀pọ̀lọpọ̀ wọn ní wọ́n tẹ̀ wọ́n dó sí. Wọ́n pe Èkó ní ìlú ẹlẹ́yọ̀. Ṣé bí wọ́n bá ń ṣe ọdún ẹ̀yọ́ wọn, kí làwọn tí wọ́n gbé sàríà wá, kí ni wọ́n fẹ́ pè fún wọn o? Bẹ́ẹ̀ bá dèlú Ìbàdàn, wọ́n ní wọ́n ń bọ òkè lọ́hùn-ún, àbí? Bẹ́ẹ̀ bá dẹ̀gbá, Olúmọ ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀ àtàwọn òòṣà míì pẹ́pẹ́pẹ́ tí wọ́n ń forí balẹ̀ fún kílùú ó lè tùbà, kílùú ó lè tùṣẹ́ ni. Àmọ́rọ̀ ni wọ́n gbé kalẹ̀ lórí ọ̀rọ̀ sàríà yìí. Ẹ ti rójú tí wọ́n fi wò ó, ẹ dẹ̀ ti rẹ́nu tí wọ́n fi sọ wípé àwọn tí ń gbèrò orú nǹkan báyìí, wàhálà ńlá ni wọ́n fẹ́ dá sílẹ̀ ńlẹ̀ Yorùbá. Ẹ wò, mò ń bọ̀, n ò fẹ́ dònà pẹ̀lú nítorí pé àlàyé díẹ̀ sì kù tí mo fẹ́ ṣe. Àmọ́ kí n tó bọ́ sórí àlàyé yìí, kò tí ì tán síbẹ̀ oníbọn ró. Ẹni tó jẹ́ gómìnà gangan tìpínlẹ̀ Ọ̀yọ́, mo ṣe alábàápàdé fọ́nrán wọn kan níbi tí wọ́n ti gọ́ sọ̀rọ̀ ṣáájú lẹ́yìn tí ìtànkálẹ̀ ọ̀rọ̀ àgbéṣàríà wá tó tàn kalẹ̀ káàkiri ilẹ̀ Yorùbá. Àwọn jáde o gẹ́gẹ́ bí gómìnà ìlú tí wọ́n perí ẹ̀ gangan pé wọ́n fẹ́ fi ilé ẹjọ́ sàríà, pé wọ́n fẹ́ fi ìdí ẹ̀ kalẹ̀ sí, ìyẹn gómìnà onímọ̀ ẹ̀rọ Ṣèyí Mákindé. Àwọn náà wọ́n jáde, wọ́n sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ ọ̀hún. Bó tilẹ̀ jẹ́ pé ọ̀rọ̀ ọ̀hún ò pọ̀, àmọ́ wọ́n fi gun ọ̀rọ̀ ọ̀hún, wọ́n fi lélẹ̀. Ṣé ẹ dẹ̀ gbà wípé wọ́n ní ọ̀gá méjì ò lè ṣàdarí ọkọ̀ kan náà kọ́kọ́ ọ̀nù ọ̀wọ̀ ọkọ̀ wọn má dànù? Èwo ló wá fẹ́ tẹríba fún kan o nínú àwọn agbára méjèèjì? Ẹja kọ́kọ́ lọ gbọ́rọ̀ lẹ́nu wọn, ká gbọ́ bí tí wọ́n ti bẹ̀rẹ̀ àti bí tí wọ́n parí ọ̀rọ̀ tiwọn náà sí. Bá a bá wá gbọ́ tá a padà sórí ètò, a tún sì ń tẹ̀síwájú ní o, nítorí pé ó kù ó kù nìbọn ro, ó ti yá.
Kí n wo pé ọ̀rọ̀ Sharia ni wọ́n tún gbé wá ní Ọ̀yọ́. Wọ́n sọ pé àwọn fẹ́, àwọn kan ní pé àwọn fẹ́ bẹ̀rẹ̀ Sharia court kìíní kan kan kan. And I said, well, people may try, but for me, ní Ọ̀yọ́ State, our laws àti constitution Nigeria is what I swore to uphold. And if they are within the law, fine. But if they are not, they should expect that I will insist that the law must be followed. Then, so, just using this opportunity to say to the people,
Ẹ káàbọ̀. Ọ̀rọ̀ lẹ ti gbọ́ lẹ́nu gómìnà wa yẹn o, ìyẹn ọlọ́lá jùlọ Ṣèyí Mákindé. Àwọn náà ni wọ́n sọ̀rọ̀ ọ̀hún lónìí. Ẹ rí i pé àgbà ò gbúdọ̀ sọ̀rọ̀ jù. Olùdarí ni wọ́n, alákòóso ni wọ́n. Wọ́n lọ sórí ibi tí àwọn mọ̀ pé ọ̀rọ̀ yẹn dúró lé gangan, ibẹ̀ gangan ni wọ́n fi pa gbẹ̀yìn ọ̀rọ̀ wọn. Wọ́n ní tí wọ́n bá gbé wálẹ̀ Yorùbá, ṣe rí pé wọ́n lo Yorùbá, wọ́n lo àdàmọ̀dì, ẹ̀hẹ́n, méjèèjì náà ni wọ́n lò. Alẹ́ tí ò ní gbọ́ Yorùbá tó yẹ pé àdàmọ̀dì ni ó gbọ́, àtìlẹ́yìn tí ò ní gbọ́ àdàmọ̀dì tó yẹ pé èdè Yorùbá. Àmọ́ bí wọ́n ti bẹ̀rẹ̀ ọ̀rọ̀ yẹn, ẹni tó bá gbọ́ Yorùbá tó mọ̀ pé yóò ti mọ kókó ibi tí wọ́n ń sọ̀rọ̀ tí wọ́n gbà lọ. Wọ́n wá ń jẹ́ kó yé àwọn oníṣàríà àwọn ò sọ pé kí wọ́n má gbé ṣàríà wá, àmọ́ gbígbé wá rẹ̀ ó pín sọ́nà méjì, nítorí pé òfin ti wà ńlẹ̀ tẹ́lẹ̀ tí wọ́n fi ń ṣe àkóso àti ìdarí ìlú. Àmọ́ bí òfin míì bá máa wá bá àgbékalẹ̀ ṣàríà jáde, ó lọ́gàá wájú o Torórí èyí làwọn ò dúró lé wípé ìjọba ń ṣe làgbà, òfin kankan ò kọjá òfin tàwọn tìjọba tó à ń tà ń sọ yìí. Àmọ́ bí wọ́n bá gbé sàríà wá sílẹ̀ Yorùbá, ẹja bira wa léèrè náà, ǹjẹ́ lójú tẹ̀yìn fi wò ó, tèmi fi wò ó, ǹjẹ́ a lè sọ pé ó ṣeé ṣe bí? Nítorí pé ẹ̀sìn kọ́kọ́ ló wà láyé o. Wọ́n èdè wọ́n èé fi ipá lé oko tó bá ti kú, kò ṣeé fipá lé. Àyè fi tipátipá mú èèyàn ṣẹ̀sìn. Èmi ò mọ sọ yín mọ tún sọ, àtiwọ́ ṣéwù, àtiwọ́ ustaasi, àtiwọ́ mùdírù, gbogbo àpapọ̀ gbogbo àwọn onímọ̀. Ẹ gbọ́, àbí àkóso Ọlọ́run ní gbogbo wa wà. Àmọ́ Ọlọ́run kékeré òun làwọn ìjọba. Ẹ ti wá gbọ́ gbólóhùn tí gómìnà Mákindé fi sílẹ̀ báyìí. Ṣáwọn tí wọ́n wá fẹ́ gbé sàríà wá, ṣé wọ́n gbé sàríà wá, wọ́n wàá máa fi òfin ìjọba ṣàtọ́nà sàríà ni? Gẹ́gẹ́ bí a ti mọ̀ pé bẹ́ẹ̀ bá dé Saudi lẹ́ni, wọn ò lófin méjì o, nítorí pé àṣà àtìṣe wọn orí ní tó dálé nìyẹn. Bẹ́ẹ̀ bá dé ọ̀pọ̀lọpọ̀ àwọn ìlú tó ń jẹ́ ti Lárúbáwá yìí náà, sàríà ò wọ́n ń bẹ́ẹ̀, nítorí pé ó lù mọ́ àṣà àti ìṣe wọn ń bẹ̀ ni. Bẹ́ẹ̀ bá dé àwọn Áfíríkà kọ̀ọ̀kan, ṣé gbogbo African countries ni wọ́n ti gba Islam bá ṣe gbà ní Nàìjíríà ni? Ṣé gbogbo African countries ni wọ́n ti gba Christianity bá ṣe gbà ní Nàìjíríà ni? Kì í ṣe pé wọn ò ṣẹ̀sìn, àmọ́ ká gbé sẹ́gbẹ̀ẹ́ ara wọn lórí wọn. Ó ṣe wá jẹ́ orílẹ̀-èdè Nàìjíríà yìí ló wá yọ yẹ. Bẹ́ẹ̀ bá máa gbọ́ pé jẹ́sìn ṣẹlẹ̀ níbì kan, ó gbúdọ̀ ní kókó ohun tó bí kí jẹ́sìn tó wáyé. Kì í ṣe lórí ọ̀rọ̀ sàríà, nítorí pé ohun tí wọ́n fi ohun tí wọ́n bí wọn sí nìyẹn, ohun tí wọ́n gbọ́njú mọ̀ nìyẹn. Àwọn tí wọ́n wá ń lo òfin ayédáadé, òfin ìgbàlódé tá a mọ̀ sí constitution tó ní àkọọ́lẹ̀ táwọn ìjọba ní ẹ̀dá ẹ̀ lọ́wọ́ tí wọ́n dẹ̀ fi ń ṣe àtòlú, táwọn kan wá náà wọ́n gbé bí bàbá gbé sàríà wá, tí sàríà kọ̀tù bá ní ẹ lọ gé èèyàn kan lọ́wọ́, tí wọ́n bá gbẹ́jọ́ òun lọ sí high court, tí high court bá ní ẹ má gé lọ́wọ́, títa ló fẹ́ ṣe. Ọmọ ṣẹlẹ̀ kan, ẹ gé wọ́, ó ṣẹlẹ̀ kejì, ẹ gẹ́sẹ̀, ó ṣẹlẹ̀ kẹta, ẹ gápá kẹta, ẹ gápá kejì, ó ṣẹlẹ̀ kẹrin, ẹsẹ̀ kẹrin lẹ mú kúrò, ẹ jọ ayé kí ló ń tọ̀ ń wá mọ́? Ṣé ó lè wúlò fún rẹ̀ débi tí ó lóun ò fẹ́ wúlò fẹ́yàn kan? Ẹ ti sọ̀rọ̀ ẹni, ẹ ti parọ́ ẹni bẹ́ẹ̀ sáyé. Àròjinlẹ̀ ni wọ́n ló dáa, ń ló ṣàgbà ọgbọ́n. Béèyàn bá láròjinlẹ̀, ńbo ló ti fẹ́ rọ́gbọ́n òun lò? Àmọ́ béèyàn bá láròjinlẹ̀ tó dàrò sọ́tún tó dàrò sósì, tọ́lọ́ ń tarí ọgbọ́n sólúwa ẹ̀, àbá yóò mọ̀ pé ọgbọ́n àtàròjinlẹ̀ tẹ̀gbọ́n tàbúrò ni wọn. Àmọ́ ìbá wa dáa, ẹ ti gbọ́ lẹ́nu àáfàá tí àáfàá ń sọ pé àwọn tí ó ń gbèrò orú ẹ̀ ẹ̀hún ẹbí ọgbọ́n bí ète ni o, nítorí pé ó dàbí ẹni pé kò tẹ́ wọn lọ́rùn bí ilẹ̀ Yorùbá ṣe wà ní àlàáfíà, bó lè jẹ́ wípé ẹ̀hún ó sì níbi tí ó ń ta tó ń ro àwọn èèyàn, àmọ́ kò sógun léńdé o, kò sógun pé ọ̀la ni wọ́n jùkọ̀ pa ẹnìkan, kò tí ì sọ̀rọ̀ pé ọ̀la náà ni wọ́n mẹ́nìkan lọ tí wọ́n lọ ṣe bí tí wọ́n lọ fà lójú yọ, nítorí pé ó fojú ṣe ṣìnà, kò fọwọ́ ṣe ṣìnà, kò fẹsẹ̀ ṣe ṣìnà, àmọ́ ojú ló fi ṣe ṣìnà, wọn ò nìkan lọ gbọ́n ojú ọ̀hún yọ. Ṣé ó dáa? Ṣé tọ́lọ́run la wá ń ṣe? À ń bá iṣẹ́ ọwọ́ Ọlọ́run jẹ́ ni. Nígbà tọ́lọ́run dá ẹnìkan, ẹni tó ń jalè Ọlọ́run mọ̀ pé yóò jalè, bọ́lọ́run bá fẹ́ kó jalè Ọlọ́run fúnra ẹ̀ ó ti pa.
Àmọ́ àǹfààní pé bóyá yóò yí padà, yóò yí padà tọ́lọ́run filẹ̀ fún ńlá àwọn tí wọ́n jẹ́ èèyàn ẹgbẹ́ ẹ̀ ni wọn ò ń filẹ̀ fún wọn, torí pé wọn àwọn ẹ̀sùn tọ́lọ́run ò fi kàn wọ́n, tọ́lọ́run dẹ̀ mọ̀ ń pa ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ yẹn, tó mọ̀ ń pa ẹ̀jù wọn lọ. Àwọn ò ní fàǹfààní yẹn lẹ̀ fún wọn, wọ́n fẹ́ gbé ìdájọ́ kalẹ̀. Àmọ́ ṣá máa ń gbàgbé ni, ìdájọ́ èmi kò sí lọ́wọ́ ẹ̀yin, ìdájọ́ ẹ̀yin náà kò sí lọ́wọ́ ẹnì kankan, nítorí pé Ọlọ́run ò gbé ìdájọ́ ara wa léra wa lọ́wọ́. Òun lọ́ba tó ní ìdájọ́, òun gangan lọ́ba tí ń dájọ́. Ẹ máa ń gbọ́ táwọn kan máa ń wí o, wọn á pé bẹ́ẹ̀ bá dà, bá dájọ́ ayé bá dà, ló bá dáre, Ọlọ́run ó tún dá. Bá dájọ́ ayé bá tún dáre nídàkejì, Ọlọ́run ó tún dá, torí òun lọ̀gá adájọ́. Torí ìtí wọ́n ń bá bọ̀ yìí, bàbá tètè máa bomi rín, káwọn tí ń gbèrú ò tètè mọ ọ̀nà míì tí wọ́n padà gbé gbà. Bẹ́ẹ̀ bá dé Ìlọrin lẹ́nìí, ẹ̀ bá ṣàríà ń bẹ́ o. Lára alẹ́ Yorùbá ni, nínú tá a gbọ́njú bá àti tàn tá a gbọ́ lẹ́nu àwọn tí wọ́n ní wá. Àmọ́ bọ́lá ń bá ṣe ní nǹkan ó ṣe rí ni ó ṣe rí. Bí ní àjò ẹ̀dá ó bá ṣe lọ, Ọlọ́run nìkan ló mọ, Ọlọ́run náà ló lè fàṣẹ sí pé kó rí bẹ́ẹ̀. Ìlú ọ̀hún jẹ́lu ẹ̀sìn. Yorùbá yọ̀ǹda Kwara State fáwọn fún tẹ̀sìn nínú gbogbo ilẹ̀ Yorùbá. A mọ̀ pé kì í ṣe bẹ́ẹ̀ nìkan ni wọ́n ti ń ṣẹ̀sìn. Àmọ́ bí wọ́n bá lọ bẹ́ẹ̀ bá bọ̀, wọ́n á máa pè lórúkọ kan. Wọ́n á ní ẹ̀hún ìlú kan tó súnmọ́, tó jìnnà síná, tó súnmọ́, àbí èmi á máa gbóríkẹ́ lẹ́nu àwọn kan. Bó jẹ́ pé wọ́n lólórin kan fi kọrin, àmọ́ èmi ti ń gbọ́ tipẹ́ kó lórin wọn tó fi kọrin lẹ́nu àwọn bàbá àtijọ́ tí wọ́n máa ń pa lówe, tí wọ́n dẹ̀ jọmọ ìlú Ìlọrin, tí wọ́n jọmọ, tí wọ́n máa ń sọ pé ìlú tiwa, ìlú tó jìnnà síná, tó súnmọ́ àlùjọ náà ni. Kẹ́rí pé ó ti lapa yọ lára àkórè èyí tí wọ́n tẹ̀lé, tí wọ́n tẹ̀ mọ́ ìpínlẹ̀ Kwara, tí wọ́n tẹ̀ mọ́ lórí. Ń ló fà á tó fi jẹ́ pé tó ìlú Ìmọ̀ ni wọ́n mọ̀ sí. Àmọ́ ìlú tá a mọ̀ pé wọ́n ń ṣẹbọ, wọ́n ń ṣòro, wọ́n ń ṣètùtù, wọ́n ń ṣe tọ̀sán, wọ́n ń ṣe tòru. Tẹ́ẹ̀dẹ̀ mọ̀ pé ẹ mọ̀ wọ́n lẹ́lẹ́bọ, tẹ́ẹ̀dẹ̀ mọ̀ pé ẹbọ iná ni wọ́n fi bẹ̀rẹ̀ títò àti ìdarí ìlú yìí, ẹ mọ̀ o. Ẹ wá ẹ̀yìn wá lẹ́yìn gbé sàríà bọ̀ wá bá wọn. Àbá bẹ́ẹ̀ bá lọ ilé ní, ṣé bẹ́ẹ̀ náà rí n tó ń ṣẹlẹ̀ nílùú Kwara. Ìgbà wo lọ̀rọ̀ kan ṣẹlẹ̀ náà tí wọ́n ní bóyá ìyá kan ló káwọn kan létí odò tí wọ́n náà fẹ́ bọ odò kan. Ṣebí gbogbo fọ́nrán òun fojúlé nígbà náà, ṣebí gbogbo ilẹ̀ rí bí àwọn gbogbo àwọn mùsùlùmí Ìlọrin, gbogbo wọn ní ó dìde sọ́rọ̀ òun pé láyé kò ní ṣẹlẹ̀, kì í ṣe nínú ìlú yìí, ó lè jẹ́ ìlú mi, àmọ́ kì í ṣe nínú Ìlọrin, àwọn ò ní gbà. Nígbà tí wọ́n mọ bẹ̀ láàyè wọn, bó tilẹ̀ jẹ́ pé bóyá ọ̀rọ̀ òun padà dẹ́rọ̀ nítorí ọwọ́ ìjọba tó wọ ọ̀rọ̀ òun, òun ni òfin jẹ́ kọ́rọ̀ òun ojú bí tó dé, tó kò ní ò jẹ́ kọ́rọ̀ òun ojú bẹ̀ lọ. Ẹ tún wá wò tí wọ́n fẹ́ dálẹ̀ ìlú tó wá jẹ́ lu tẹ́ ẹ mọ̀ pé ń bí o, wọ́n á máa ṣerú nǹkan báyìí ń bí o, ẹ wá lẹ̀ fẹ́ gbé sàríà wá sáàárín wọn. Bó o lẹ́ ṣe wá, ṣé ọmọ ẹlẹ́bọ kan ní ò wá ṣe nǹkan tí ò dáa tẹ́ ẹ wá ní kí sàríà ò lọ gé lápá, ṣé yóò rọgbọ? Ọmọ tí bàbá rẹ̀ ò kírun rí, kódà kò mọ bí kíbla wà, gbogbo ohun tí wọ́n mọ̀ ní eriwo yà, àyàgbó àyàtọ̀ àyàjẹ àyàmu ńlẹ̀dẹ́ tí wọ́n. Àbá fún ọ lọ́nà lọ́nà ká jẹ́ kọ́ lọ́nà orin ọ̀nà tiẹ̀ o, torí pé ọ̀nà kálukú ò papọ̀. Ṣàdúrà ń ṣàmì ni. Bá mi bá ṣe é ṣe, bá mi ò bá ṣe é ṣe, ẹni gbàdúrà yóò máa ṣàmì ẹ̀ fúnra ẹ̀, kò le. Àmọ́ tó wá fẹ́ di toní tìpẹ́ ń dán yìí pé dandan dandan ẹ̀hún kínní kan lòun ó bọ̀ gbé ògòdò oní òsáyè ó ní bó ṣe góńgó gímù ẹ̀ báyìí òun ò lè sí. Ṣe é rí i pé ó ń jọ gàjé kò jọ gàjé, ẹja ó ń fẹsẹ̀ méjèèjì ó ń fi tilẹ̀ o. Àkíyèsí làwọn àfẹlẹ́ yìí pè yín sí pé ṣé ẹ ti gbọ́n tí gómìnà sọ tẹ́lẹ̀ tẹ́lẹ̀ rí wípé òun ò ní gbà kíṣẹ́ rí ẹ̀ kó jọba nípínlẹ̀ Ọ̀yọ́ o, nítorí pé òfin wà ń lù tí wọ́n fi ń ṣàdarí. Bẹ́ẹ̀ làwọn àwọn tí wọ́n jẹ́ ẹ̀wọ̀n àwọn oníṣẹ̀ṣe lẹ́gbẹ̀ẹ́ kan àwọn náà ń lérí. Bẹ́ẹ̀ náà la tún rí nínú àwọn tí wọ́n jẹ́ ẹlẹ́sìn Islam náà tí wọ́n tako ìmọ̀, tí wọ́n tako ìpinnu yìí wípé wọ́n gbéṣẹ́ ìdá wọlé Yorùbá wá. Torí alẹ́ káyé àwọn àfáà tí wọ́n ti bọ́ta lórí ẹ̀rọ àtàgbà tí wọ́n ti sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ ọ̀hún wípé àwọn tí ń gbèrò orú ẹ̀wọ̀n ò ní làákàyè ni.
Ṣe fẹ́ tùlù mọ́ onílùú lórí ni? Àbẹ́fẹ́ kó pákànleke báwọn ọmọ tí wọ́n jọmọ ìlú gangan? Nítorí tó bá ṣẹlẹ̀ tán, títa lẹ́lẹ́ ń ṣe. Títa wọn àwọn tí wọ́n ń gbìmọ̀ràn ẹ̀, títa wọn làwọn ń ṣe. Bó bá di tí yóò yẹ kó dà mọ́ wọn lọ́wọ́. Torí ní téèyàn lérò ń gbà mí àmọ́ ebe ẹ̀rọ tó ṣẹlẹ̀ ń bàdàn, ṣé wọ́n gbèrú ẹ̀ bẹ́ẹ̀? Ṣé wọ́n pinnu ẹ̀ bẹ́ẹ̀? Ṣé bẹ́ẹ̀ ni wọ́n ṣe tó àlálẹ̀? Àmọ́ tí ó bá ṣẹlẹ̀, ó ṣẹlẹ̀ o. Àmọ́ bẹ̀rẹ̀ nǹkan òun là á mọ̀ o. Bí ti bẹ̀rẹ̀ rèé, ìparí ẹ̀ ní ẹja fura o. Ńlá àti ìmọ̀, àmọ́ bá a bá fi fura sí i, á tètè mọ̀ pé kíní ntí ó bí òní dáa, wọ́n lè tètè pera wọn sẹ́yìn. Àwa ti jagun ẹnu tiwa o. Àwa ti pariwo tó abó jẹ́ ká pariwo, nítorí pé ó ń bọ̀, ó ń bọ̀ ni, kì í sọ̀rọ̀ ẹnìkan. Ọ̀run yabọ̀ ni, yóò yabọ̀ gbogbo yẹn lórí ni. Ẹnìkan fẹ́ ríbi sásí, má bá lọ́run yàlé ni táńtọ̀ ń bolo sàsí, ó gbẹ́lẹ̀ wọlé ni. Ẹ́ ọ̀run yabọ̀ gbogbo wa ni. So ọ̀rọ̀ yìí kàn mí, ó kàn yín, àbó kàn yín, ó kàn mí. Ìyẹn kọ́ lọ̀rọ̀ tó délẹ̀ yìí o. Ohun tó bá bá ojú, ó máa ń bá gbogbo ara ni. Ọ̀rọ̀ gbogbo ẹlẹ́sìn lélẹ̀, ọ̀rọ̀ gbogbo ẹlẹ́bọdẹ̀ ni. So ìtí igun méjèèjì ń lọ̀rọ̀ wà, kí kálukú jọ kí wọ́n pera wọn, káwọn oníṣẹ̀ṣe ó pera wọn, káwọn tí wọ́n ń dábàá ṣẹ̀ríà náà ó pera wọn. Bó o la ti ṣe, ọ̀nà wo la gbé gbà? Bẹ́ẹ̀ bá wò dáadáa, àwọn tí wọ́n ń ṣàdarí àti àkóso lẹ̀ ọ̀rọ̀ ṣàríà tá à ń sọ yìí, ilẹ̀ Haúsá wọn ti wá o. Ẹni tó jó lórí gbogbo wọn lọ́ba Saudi o. Torí bàbá là ń sọ, bàbá là ń sọ, àwọn kan lára àwọn ọmọ Yorùbá ń bí ti wọ̀ wọ́n láàrin, tí wọ́n ti ń bá wọn jẹ, tí wọ́n ti ń bá wọn mu. Torí pé bí kú ilé ò bá pa ni, tòde ò lè rí ní gbéṣe láéláé o. Ẹ̀yin àgbàlẹ̀ Yorùbá, ẹ fura. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ wá já àfáà náà, ẹ rò ó kẹ́ ẹ tó ṣe o. Torí àṣetán ibu ní lọ́wọ́, ẹ̀hún ìbàjẹ́ ọjọ́ iwájú ni o. Kì í tí ì dẹ̀ tán lẹ̀ bọ̀rọ̀ ńlá ṣe ń pera wa ṣàkíyèsí báyìí. Ẹ má gbàgbé ẹbí mi ṣe ẹ ò kí wọ́n gbọ́ lákè, kí wọ́n gbọ́ lóko, káwọn tó wà lóko àǹkà náà máa bọ́ kí wọ́n bomi ọgbọ́n mu. Ètò ọgbọ́n rèé, ẹ jájọ máa fúnra wa lómi ọgbọ́n mu ń bí. Mo tẹ̀síwájú kúrò ní àbẹ̀. Tó ẹ̀hún ìpínlẹ̀ Delta ni mo lọ. Ọ̀rọ̀ yìí máa ń di lemọ́lemọ́. Ǹjẹ́ òun náà la ṣe sọ̀rọ̀ nípa ìpínlẹ̀ Delta lórí tàwọn kan tí wọ́n ní wọ́n ṣe àṣemáṣe kan. Àmọ́ tó pẹ̀lú ẹ̀ náà, ìmíì la tún gbọ́ yìí pé ìṣẹ̀lẹ̀ míì tún ṣẹlẹ̀ ńbẹ̀ o. Ẹ̀hún ẹ fi ti ara yín gbọ́ ohun tó ṣẹlẹ̀ ni. Bó tilẹ̀ jẹ́ pé nǹkan náà díẹ̀ ń bẹ fún wa, àmọ́ ń fẹ́ kẹ́ lọ fi tí yín gbọ́, kẹ́ fojú yín wò ó, kẹ́ wojú orí àwọn ọmọ tí wọ́n pọ̀, ọmọkùnrin tí wọ́n béèrè lọ́wọ́ ẹ̀, ó lóun ọmọ 20 ọdún. Àmọ́ bẹ́ẹ̀ bá gbọ́ ohun tí wọ́n ṣe, ẹ̀hún ṣe rí nǹkan tó dá ó ti bàjẹ́ kíkó tó pòṣìkà ni. Nítorí pé ọmọ tá à ń sọ yìí, ìbẹ́ta ni wọ́n pè wọ́n wáyé. Ọmọ ìbẹ́ta, Táyé Kẹ́yìn àti Ìdòwú wọn, wọ́n jọ wáyé ni. Àwọn ọmọ yìí sì ń dàgbà lọ, wọ́n ti tó bí ọdún 10. Kí wá ló wá ṣẹlẹ̀ lẹ́yìn tí wọ́n ṣe ọdún 10 wọn tán? Ọ̀rọ̀ òun ní ṣe pẹ̀lú ẹ̀gbọ́n wọn tó jóbìnrin àti ọ̀rẹ́kùnrin tiẹ̀ ni wọ́n ní ajéwà tí wọ́n wọ̀ wọ́n ni wọ́n ló ṣí mọ́ lórí. Àmọ́ èmi ò ní ariwo kan torí ọ̀rọ̀ òun ó wọni lára jù. Bẹ́ẹ̀ náà bá gbọ́n tí wọ́n sọ, bẹ́ẹ̀ bá ní ẹ bá gbọ́n tí bí wọ́n ṣe ní wọ́n ṣe àwọn ọmọ yìí lẹ́nu àwọn tí wọ́n jẹ́ agbófinró tí wọ́n ṣe ìwádìí ní kínníkínní, torí pé wọ́n ti wádìí kó tó di pé wọ́n gbé wọn wá sí orí ìpàtẹ ayélujára pé kẹ́nìbọ̀dì wá wò, kẹ́nìbọ̀dì ó sì wá kí wọ́n wá gbọ́. Àmọ́ ní báyìí, èmi kọ́ ní ìròyìn, ẹ̀jẹ̀ àjọ lọ kẹ́ ẹ gbọ́ ọ̀lẹ́ni tó jẹ́ agbẹnusọ àwọn ọlọ́pàá nípínlẹ̀ Delta yẹn, alàgbà Bright Dafe, àti ọmọkùnrin èyí tó porúkọ rẹ̀ ní Precious, ọmọ 20 ọdún tó jẹ́ ọ̀rẹ́kùnrin ẹ̀gbọ́n àwọn ọmọ ìbẹ́ta tá à ń sọ yìí. Báwo ló ṣe ṣẹlẹ̀? Ibo ló ti bẹ̀rẹ̀? Ibo ló parí sí? Ẹjẹ́ àjọ lọ bàbá lọ tá bá padà sórí ètò àti ìlú àṣẹ ń tẹ̀síwájú. Ó ti yá.
I am SP Edafe Bright, and this is Delta State Police Command. Today we'll be interviewing two suspects, and what they did is sad, especially the male one among them. They are both boyfriends and girlfriends, as the popular saying, we know what it is all about. The lady has triplets, not she didn't give birth to them, but they are all of same parents. Triplets, 10 years old. The boy came to her and said, "Please, these your sisters, can you give me one of them? One use them for something." She declined, but did not raise alarm. She did not report to either her parents or community or the police. Later that same day, one of the child went missing. They are both all females. One of them went missing. When they started looking for this child, that was when the girlfriend now realized that, ah, but this guy said he wanted To use one of my sisters. She now raised alarm, told her parents, who informed the community, and they went and looked for this guy and arrested him. It was at the point of, you can see he had a little amount of jungle justice method on him. That was when he now confessed that he took the child to two boys whom he does not even know their name, their address, or whatever. He does not know them, but they only approached him and offered to pay him either 200 or 300,000. He's going to tell us. They have not even given him the money. He took the child and went to them. They used machete on this baby, killed the baby. Up to this very moment, we can't even find the remains of the baby. We are going to interview the suspect now so that he will use his own mouth and tell us. What is your name?
Precious.
Huh?
Precious.
Okay, how old are you?
20 years.
Okay, do you know, you said you approached your girlfriend that she should give you one of her sisters.
Yes.
The one you, so what, when you told her, what did she tell you?
When I told her finish, she now walk leave me.
She said what?
Now walk leave me.
She walk?
Leave me.
You speak in English. When you tell her, okay, she come waka leave you.
Yes.
Okay, so when she come waka leave you, wetin you come do?
I come go back again. I come go tell her.
You come go tell who? Tell who?
Important.
She gree abi she no gree?
Yes.
She come say make you carry the pikin?
Yes.
Na she come agree say make you carry the girl?
Yes.
That is not the issue now, because according to her, she said she no tell you to carry am. So when you for come see the pikin carry?
I send a guy to go and carry it.
I no say make you speak English. Use the English wey you sabi speak take talk. Where you see the pikin carry?
I send guy go call am.
Okay, you send guy go call am.
Yes.
Who be guy? Na person name?
Yes.
Okay, so when you call am, the pikin come come?
Yes.
So when you come, wetin you come do?
I come carry give the two boys.
Carry the pikin go where?
Give the two boys.
Two boys. Where you for meet the two boys?
For na Owakpo.
Owakpo. Owakpo na where for Siokoro?
For village.
Your village na where?
Owakpo.
Ethiope East. Is it for Siokoro there?
No, after Siokoro.
Okay, after Siokoro. But they are under the same local government now.
Yes.
Which this thing, which day? You remember the day when this thing happened? Which day?
On the 9.
On the 9 of this month.
Yes.
So when you carry the pikin go give the two boys, wetin come happen?
Then the next day, they come dey find the pikin. Now Importance come meet me say, I hope it's not my sister you carry give them. And I say yes. She now go. She now begin to find. Then Importance now go home. When Importance go home, then Importance come run away. Now when he run finish, now they come go find am come. Now they wan come beat am, they come leave am. Important, I wan come shop, Important come call me for
Leave all those your many many story. When you carry the pikin give the two boys, what did they do with the child?
They now kill the child.
Na now you dey talk now. So they come kill the child. Wetin dem take kill the child?
Cutlass.
Cutlass. You see where they use the cutlass?
Yes.
You were there when they kill am?
Yes.
So how you feel when they kill the pikin?
I feel pain.
You feel pain. So where the pikin body dey now?
In Owakpo.
E dey Okwakpo. You don see the dead body, abi they carry the pikin go?
No.
Eh?
Bury am.
They bury am. Where they bury am?
Owakpo.
Okwakpo. Okay. So wetin be your name again?
Precious.
Precious. Not you want, if you want make camera show your face now, you sabi o.
Okay.
Okay. You see, how old are you?
20 years.
20 years. Okay, okay. And you say na your girlfriend be this?
Yes.
Okay, no problem.
Ẹ káàbọ̀ padà. Ṣé ẹ ti bá mi wò ó? Ẹ dẹ̀ ti gbọ́ ohun tí wọ́n sọ ń bẹ̀ tó Precious lẹ́rí yẹn. Ìyẹn ọmọ arákùnrin tẹ́ ẹ rí tí ó dó tí wọ́n fi ọ̀rọ̀ wá lẹ́nu wò yẹn. Àmọ́ nǹkan kan tó ṣe mí ní jàì nínú ọ̀rọ̀ yìí ni pé nígbà tí wọ́n bi léèrè, àlàyé tá a kọ́kọ́ gbọ́ lẹ́nu ẹni tó jẹ́ agbẹnusọ àwọn ọlọ́pàá ni pé wọ́n ní nígbà tó sọ fún ẹ̀gbọ́n àwọn ọmọ yìí, ẹ̀gbọ́n àwọn ọmọ yẹn ò jẹ́ níhò tó fi kó òun wájú ẹ̀. Àmọ́ nígbà tó ń padà bí òun léèrè, ó lẹ́gbọ́n wọn ó jẹ́ òun níhò. Ibẹ̀ yẹn ọ̀tọ̀. Ẹ̀kejì wa ni pé àwọn méjì tí wọ́n ló kọ́ àwọn ọmọ yìí, tí wọ́n ló mú ọmọ yìí lọ fún yìí, ìyẹn ọmọ ọdún 10 tá à ń sọ tó jẹ́ ìbẹ́ta yìí, kì í ṣe ni kì í ṣe àwọn, kì í ṣe àwọn tí ó jẹ́ pé òun fúnra rẹ̀ ní ìdánimọ̀ wọn lọ́wọ́ lóníṣàn. Ó tún wá rí nǹkan kan yé wa o.
Ó lóun wà ń bẹ̀ nígbà tí wọ́n ń ṣe ọmọ lọ́mọ bí ọṣẹ ti ń ṣojú. Èmi á máa béèrè lọ́wọ́ ara mi, bí n bá sì rẹ́ni bí máa máa béèrè nígbà míì pé irú òòṣà wo lòòṣà ọ̀hún tó ń pín ara ẹ̀ sí gbogbo ara àwọn ọmọdé ìsìn. Òòṣà kan ni o, torí òòṣà yẹn ń ro gbogbo àwọn ọmọlẹ̀ Yorùbá lọ́wọ́ tá a wà yìí. Àmọ́ ń tó bí, àmọ́ ń tó fà á o, àmọ́ bá a bá wádìí ẹ̀ lọ wádìí ẹ̀ bọ̀, kì í ṣojú lásán. Nígbà táwọn ọmọ 20 ọdún ó lé, àwọn ọmọ mi ò tó 20 ọdún tí wọ́n ti ń dá àyàn pa. Mo rántí fọ́nrán kan tó fojúléde ńgbà kan táwọn ọmọkùnrin mẹ́ta kéékèèké kan tí wọ́n náà àwọn pa ọlọ́kadà, àwọn tún gbọ̀kadà ẹ̀, àwọn sín. Lẹ́yìn tọ́wọ́ àwọn agbófinró bá wọn tán nìyẹn o. Mélòó mélòó irú ẹ̀ ta fẹ́ máa kà tó jẹ́ àwọn ọmọ pínísì, àwọn ọmọ kéékèèké yìí. Èmi ní àṣẹlẹ̀ máa bìlípa àgbàlagbà lẹ́ máa bá ń bẹ̀. Ńgbọ̀n bá máa mú ẹni tí ẹni ṣẹlẹ̀ ohun tó ṣẹlẹ̀ sí, á jẹ́ ọmọ tó yẹ pé kò ju sọ̀rọ̀ lọ báyìí lọ. Ẹ máa wò pé irú mi wo ló wà nínú irú ọmọ yìí tó fi lè dárú iṣẹ́ báyìí, iṣẹ́ burúkú báyìí ṣe. Ohun táyé dà ní o. Ohun táyé dà ní o. Àmọ́ bẹ́ẹ̀ mi bá máa sọ, bí mo bá máa wí tèmi, kò sẹ́bi lọ́wọ́ àwọn ọmọ yìí. A kàn ń wí bẹ́ẹ̀ ni. Ṣe rí ọ̀pọ̀lọpọ̀ òbí ni wọn ò dúró ṣàyè òbí níwájú ọmọ. Ọ̀pọ̀ òbí ni wọ́n ti ta ọ̀nà ara wọn fọmọ tán bí látara àwọn òdí kọ̀ọ̀kan. Mi ò láǹfààní àti máa tú gbogbo ẹ̀yẹ̀wò lórí ètò tèmi ni mo ṣe ń bò mọ́ra wọn bẹ́ẹ̀. Àmọ́ bí mo ṣe ń sọ yìí, bá a bá rẹ́ni tó jọ́lọ́gbọ́n olóye, ọ̀rọ̀ mi nǹkan méjì yóò máa dì mọ́, yóò máa mú nítorí pé béèyàn bá ṣe bá a bá ṣe ń rí ìra wa bá sọ báyìí, ó dà ju kí ó máa ṣẹlẹ̀ ká má rẹ́ni bá wa dá sí lọ. Púpọ̀ àwọn òbí ni wọ́n dá ọ̀pọ̀lọpọ̀ ohun tó ṣẹlẹ̀ ayé òde ní ni wọ́n dálẹ̀ fúnra wọn. Wọ́n ń purọ́ mọ́ làjú lásán ni o. Wọ́n kàn ń purọ́ mọ́ làjú lásán ni. Kì í ṣe pé bóyá àwọn ọmọ tá à ń sọ yìí, kì í ṣe pé bí wọ́n gbàbí kankan gbọ́n ju àwọn tó bí wọn lọ. Àmọ́ látara exposure, ìlàlójú, ìyí tí àwọn ọmọ òbí mi pàápàá tí wọ́n máa ń fi ọwọ́ ara wọn fa àwọn ọmọ wọn lọ díẹ̀. Ǹjẹ́ wo ni mo gbọ́? Kò kàn mí o, mo kàn fẹ́ fi sọ̀rọ̀ sọ ni. Ṣé bẹ́ẹ̀ ni olórin olórúkọ kan ẹ̀hún tó jẹ́ ìlú mọ̀ọ́ká gbajúmọ̀ olórin kan lẹ́nu tuntun yìí ni mo gbọ́ pé ọmọ ọdún 15 kan lẹ bá gbọ́ iye mọ́tò tí wọ́n ní ó lọ rà fọ́mọ bíbí inú ẹ̀ ni. Kí ni ń kọ́ ọmọ òun lọ́la? Ṣọ́mọ tá a fọlá tọ́, tá a ti fọlá bàjẹ́. Tí nǹkan wá yí padà tó lọ́tínrín, tó wá jẹ́ láàrin àkókò yẹn, àwọn òbí tí wọ́n fọlá bọmọ ìjẹ́, tí wọ́n fọlá fẹ́ lójú yìí, ikú ò fún wọn láǹfààní àti gbélé ayé síwájú sí i. Ẹ jọ̀ọ́, irú ọmọ bẹ́ẹ̀ tẹ wá fi sí ẹ wá, ẹ ti fọlá bàjẹ́ o, àbọ̀ nǹkan ti wá lọ́tínrín kó tó di pé kò wá sáǹfààní fún yín àtijọ́ bọ́mọ òun gbé mọ́ tẹ̀yìn fi lọ tẹ̀ fi fílẹ̀ àbí. Irú ìgbà yìí lọmọ òun bá fẹ́ gbé? Ṣó lè gbé, ṣó lè, ṣó lè, ó lè, ó lè, ó lè darapọ̀ mọ́ ìgbé ayé ẹ̀hún rọ́jú jẹ, rọ́jú mu, èyí tí ọ̀pọ̀lọpọ̀ ọmọ Nàìjíríà bára wọn nú ẹ̀ lénìí. Wọ́n ṣe máa ń sọ pé ẹni a bí sínú ọyẹ́ ó sàn jẹ́ ẹni a bí sóoru lọ. Ọmọ tá a bí sínú ọyẹ́ ó sàn jẹ́ ọmọ tá a bí sínú, torí tí yóò bá jẹ́ bẹ́ẹ̀ ni, ẹ wo irú Precious ọmọ 20 ọdún ni o. Ọmọ ogun, àwa ò tí ì mọ̀ nítorí pé àwọn ọlọ́pàá ò tí ì dídí ẹ̀ fi lélẹ̀ fún wa. Àti ì mọ̀ bóyá ẹ̀gbọ́n wọn ló fún láṣẹ pé kó lọ mú kan náà àwọn ọmọ tí wọ́n jẹ́ ìbẹ́ta yìí, àbóhùn fúnra rẹ̀ ni Nítorí pé nígbà nínú ìfọ̀rọ̀wánilẹ́nuwò tí wọ́n ṣe, ẹ rí i pé ọ̀rọ̀ yẹn sì ń ṣe kọ̀lọ̀kọ̀lọ̀. Àmọ́ wò ó dúró dìgbà tọ́rọ̀ mi ò tún fojú lẹ́díẹ̀ àbí tọ́lọ́run ó ṣe tí wọ́n tún wá rí àwọn míì mú lórí ìṣẹ̀lẹ̀ ọ̀hún, kọ́rọ̀ ọ̀hún ká lè rí gbọ́ ní kúkún lẹ́kùnrẹ́rẹ́ gangan. Àmọ́ n tó ń ṣẹlẹ̀ yìí, gẹ́gẹ́ bí n tẹ́ ẹ gbọ́, kò sí nǹkan méjì náà tó fàájú pé wọ́n ní n tí wọ́n ń lò wọ́n fún náà ni wọ́n fẹ́ lò wọ́n fún. Ọmọ tí wọ́n bí, ẹ wò ìyà téèyàn jẹ kó tó kí ìbẹ́ta ó tó bọ́ lára ẹni ń bí kan gan, ó ń dọ̀rùn bọ̀ ká máa jí wà tẹ́ni tí mẹ́ta bọ́ lára ẹ̀ lẹ́ẹ̀kan ṣoṣo. Ṣẹ́ni pọ̀ dájú pọ̀ nínú ayé yìí gan, ọ̀dájú nínú ọmọ, ọ̀dájú ọkọ, ọ̀dájú aya, à ń bára wa gbé pẹ̀lú ọ̀dájú. Ìwọ tí ó sọ fún tó jẹ́ èèyàn wọn nínú ilé yẹn tó ti gbọ́rù ẹ̀ tẹ́lẹ̀, kí ló tó bonu tó sọ? Wọ́n sì ń bí oṣù níwọ̀kọ́ ló ní ó máa mú. Àmọ́ àwa mọ̀ pé àwọn ọlọ́pàá ó ṣiṣẹ́ débẹ̀. Ẹ bí wọ́n ló bá ní ó mú, bí wọ́n kọ́ ló bá sọ fún un, àwọn ọlọ́pàá ó ṣiṣẹ́ débẹ̀. Àmẹ́ni tí ń parọ́ nínú ẹ̀yin méjèèjì, àmẹ́ni tí ń parọ́, nítorí pé èèyàn tó ṣerú eléyìí kò jẹ́ kó lọ lásán. Eléyìí kì í ṣe nǹkan tí ọmọ ọdún 10 tí wọ́n tọ́ láti ìrákòrò débi tó fi ń lọ́mọ nǹkan tí ń di nǹkan mú, débi tẹ́sẹ̀ fi ranlẹ̀ tó fi ń dárìn látọmọ ọdún 2, 3, 4, 5, 6, kéèyàn má jẹ́ wá wo wàhálà òbí lórí ọmọ kẹ́kọ̀ọ́ kọ́mọ ó ṣe ẹdúró ná. Ẹ má orí atẹ́gùn mo wà yìí, àwọn nǹkan kan, ọ̀rọ̀ kan wà tá a gbọ́dọ̀ sọ. A ní jẹ́ kí a ní wà carry too away, too much away. Ká má fẹnu ara wa tún máa pe nǹkan ò tí ì da tẹ́lẹ̀, ká wá máa fẹnu ara wa pe ní tí ẹ jẹ́ ara fílẹ̀ bó ṣe wà yẹn. Nítorí pé ntọ́mọ ọkùnrin ìdánwò yìí, béèyàn bá ní nǹkan kan lé tó jẹ́ kó, kódà kéèyàn má dé sàkání ẹ̀, kéèyàn kàn ṣe nǹkan náà láti ibi tó bá wà, kó sì máa já, kó máa jẹ́ lára ẹ̀. Irú nǹkan máa ń ṣe fúru wọn nìyẹn, tí ó máa jó bí iná, tí ó máa ràn lára ẹ̀ bí òrùn. Bó bá mọmi yóò máa gbóná nú ẹ̀ ni, bí wọ́n bá fún un lómi mu. Bẹ́ẹ̀ ni bí ò bá ṣe rí nǹkan kan ni mo kàn máa sọ, tí máa sọ, tí máa fi kásẹ̀ àkórí eléyìí lẹ́kìn tó bọ́ sórí mi. Òun ni pé ṣe rí, a sọ pé àwọn ọlọ́pàá wa ò ṣiṣẹ́ o. Àmọ́ gẹ́gẹ́ bí èrò tèmi o, èmi bá wòye pé apá méjì lẹyẹlé fi ń fò, ìyẹ́ méjì, àkókò nífẹ̀ẹ́ ìyẹ́ kan fò, àbí ìyẹ́ méjì báyìí náà ni ó fi fò. Àmọ́ ṣé dàbẹ́ nípa ọ̀rọ̀ àwọn tí wọ́n ń ṣe nǹkan wọ̀nyí, ritualist yẹn nǹkan kan yìí, ó dà pé lórí ọ̀rọ̀ wọn, ìyẹ́ kan làwọn ọlọ́pàá fi ń fò. Tó bá jẹ́ pé wọ́n mú, wọ́n gba nǹkan, wọ́n tún ní nǹkan míì, bí ọgbọ́n nǹkan àdọ́gbọ́n sí. Ẹ rí i pé púpọ̀ ilẹ̀ àti mọ́ jù báyìí lọ. Bẹ́ẹ̀ ni ìmí ò ti wà nílé oníwò níbi tí wọ́n ti ń wò tí ètàn lára ẹ̀. Torí pé wọn ò pa òun, àbí òun ti pààyàn, àmọ́ wọn ò pa òun, àmọ́ ohun tí ò fi ní jẹ́ kó débi tí irú ìwà bẹ́ẹ̀ mọ̀, yóò rí, yóò bá pàdé. Ìwà burúkú ni ẹ má jà wù mọ́ o. Bẹ́ẹ̀ bá kù ń bẹ̀, ẹ fi ṣàgémọ́ o. Tó ẹ máa ṣe àkíyàn gbọ́ lágé kí wọ́n gbọ́ lóko káwọn tó àrùn kí wọ́n má bọ́ kí wọ́n bomi ọgbọ́n mu, torí pé ètò ọgbọ́n rèé níbí náà lájọ ń fúnra wa lómi ọgbọ́n mu. Ẹ jọ èyí tí a máa fi ṣe àkórí àti kásẹ̀ ètò tèmi lẹ́ ń re o. Ṣe rí eléyìí, ẹ̀yin tí ẹ̀ ń gbalé, ẹ̀yin ló kọ́ lọ́gbọ́n. Torí yín ni mo ṣe mú ọ̀rọ̀ yìí wá, mú nǹkan lákòókò àti sọ̀rọ̀ lórí ẹ̀ púpọ̀ ni. Àmọ́ ẹ bá mi wo fọ́nrán yẹn, ẹ wo ohun tí ó ṣẹlẹ̀. Ṣe rí èyí tí mo fẹ́ mẹ́nu léyìí, ọ̀rọ̀ lórí ẹ̀yin mo fẹ́ gbalé, mo fẹ́ gbalé, tẹ́ máa ní ọba ẹ ilé kan lẹ lè gbé, ilé kan lẹ lè gbé, ẹ̀yin náà máa yan bọ́n. Ẹlòmíì wọ́n ti fi bí ilé 10, ilé 5 wọ́n ti fi wọn ẹlòmíì tí ó máa ní kò hun òtí tó tẹ́nu lọ́rùn, nítorí pé owó tó ní lọ́wọ́ ní ìyàn. Bírú ẹni bàbá wa ṣọ́ra, ìgbékúgbé wọn gbélé lọ́wọ́ last. Ìgbékúgbé ni wọ́n gbélé lọ́wọ́, nítorí pé wọ́n á rí bí wọ́n á máa wò gẹ́gẹ́ bí ẹni tí ò ní tẹ́ lọ́rùn. Tí ó ti yé yín, kò má tàyè tán lè gbà lọ́wọ́ ẹ láti bá fi wálé yẹn. Àmọ́ bí ò bá fara wọ́n á ti fún ní tó dáa, tóun àti fojú kan láì gbé kó dáa, wọ́n wà lọ wá èyí tó wọ́ọ̀sì jù yẹn lọ fún un. Wọ́n wà á tún lójú ṣe, wọ́n á ní kó wá lọ wò. Ní ó bá débẹ̀, lọ́kùnrin bá ràn mọ́, Wọ́n á ní ilé tó fẹ́ tó fìtẹ́ náà nìyẹn. Yóò bá gbé bẹ̀ tán, yóò gba ilé ọ̀hún tán, kò ní pósù kan, àwọn tó ń mú lọ wọ́n ti máa gbọ́ complain. Òun onírọ̀ ọ̀rọ̀ tó ṣẹlẹ̀ yìí gangan o. Èyí tó ṣẹlẹ̀ kọ́ ni mò ń sọ o, àfiwé ọ̀rọ̀ lásán ni mò ń ṣe fún yín. Àmọ́ eléyìí mú yín lọ gbọ́ ni, nítorí pé ẹni tọ́rọ̀ ọ̀hún ṣẹlẹ̀ sí, ó dà pé òun náà mọ àwọn kan tó dàbí aláfẹ̀yìntì kan, aláfẹ̀yìntì láàrin ìlú, tí ó dàbí ẹni wọ́n dàbí alẹ́nu lọ́rọ̀ pé bí nǹkan kan bá ṣe bí ọ̀rọ̀ láàrin ìlú, wọ́n á máa kọ́rọ̀ lọ bá wọn, wọ́n á dẹ̀ máa bá wọn dá sí, wọ́n á máa bá wọn rí yanjú. Ńlọrọ̀ tó ṣẹlẹ̀ yìí o. Ẹ wá gbọ́ bó ṣe ṣẹlẹ̀ rí níwọ̀nba lóníbélé ń já. Arákùnrin kan ní wọ́n lọ kanlẹ̀kùn mọ́ lórí nínú fọ́nrán ọ̀hún. Ẹni tó lọ kanlẹ̀kùn mọ́ yìí, ó porúkọ rẹ̀ ní Òdógún Àsàbà, nítorí pé ìlú Àsàbà oníṣẹ̀lẹ̀ ọ̀hún ti wáyé ni. So òun jẹ́ bí ẹnìkan tó jẹ́ gbòógì láàrin Àsàbà yẹn. Nígbà tọ́rọ̀ ọ̀hún dé etí tiẹ̀, òun wá lọ sí ilé arákùnrin nítorí pé ó ti béèrè, wọ́n ti júwe ọ̀nà fún, ó wá lọ bẹ̀. Ńgbò débẹ̀, ó kanlẹ̀kùn déédéé bí wọ́n júwe fún náà ló yà. Ọ̀rọ̀ yìí ní í ṣe pẹ̀lú ọ̀rọ̀ 1.650,650,000 o, that is ₦1,650,000 ní ọ̀rọ̀ ọ̀hún ló ní ló dálé lórí o. Ìyẹn owó táwọn ẹ́jẹ̀ǹtì tí wọ́n ti gbà lọ́wọ́ ẹni tí wọ́n náà fẹ́ bá gbalé. Ó jù bẹ́ẹ̀ lọ o, nítorí pé ńgbà tó wọn Òdógún Àsàbà tí wọ́n jọ fojú ríra wọn, ó ní àwọn ìbéèrè tí wọ́n béèrè lọ́wọ́ arákùnrin ọ̀hún. Ó pe àwọn ìpè kan, irú àwọn ìpè wo ló pe, àwọn wo ló ń bá sọ̀rọ̀, àwọn tí ń bá sọ̀rọ̀ yìí kí ló jọ pa wọ́n pọ̀ gan. Ẹ jẹ́ á jọ lọ wo fọ́nrán ìfúnra wa o. Bá a bá wò ó, tá a fetí wa gbọ́ ohun tó ṣẹlẹ̀ ńbẹ̀ tán, bá padà sórí ètò bí ó bá kù lóde tó tèmi kájọ wa mọ̀. Ó ti yá.
Come out, come out, let's talk. Come out.
Oga, the reason why I want to come out is because the way you spoke to me.
Don't worry now, no carry police come. Just come out. Yeah, let's. So you know the person I'm talking about?
I know a lady because he said on November.
Yes.
So I have to confirm.
The money is 1,650,000.
Yes. Yes. So you say you are. What's your name again?
Call to confirm. D World Global. Odogwu Asaba by name.
Okay.
I mean, dem take know as Odogwu Asaba.
Okay. Because I was sleeping the way you approached me because nobody know.
Oga, no long talk. Just make the call. Make the call. Put am for speak out. Put am for speak out.
All right.
Hello?
The lady that I showed the house on November last year.
Yes, yes, you're speaking with the lady. Good afternoon, sir.
Yeah, I have.
You call me today.
Yes, because the issue now, I have a one man here. He says it's from you.
Oga, you sef house I no see. Even the money wey I pay, I no see.
Calm down.
So do the transfer. Do the transfer.
Oga, I want to let you know one thing. You know, this our agent work is not only one person. So I have to confirm from my colleagues that are all of us that are doing this thing together. Do you understand?
Okay, the person wey all of una wey share the money.
Yes. So
Oya now, call am, make you transfer because either you transfer am from here, dey go station.
You carry this guy come. You dey video me?
Na my camera guy. Don't worry.
Wait, no, no, no video me, please. I don't want it.
Him dey video you since now, but no wahala. Just talk wetin you wan talk. Don't worry, you no dey video you again. Now let's talk.
You no video again. So just give me some minute. Let me call so that we can.
Call am, call the person. Call am. Tell am say we go visit him house and na with police we go. I just come for peace, so I no come for the. But if you say I come for buy gbosa now, na police I for carry come. Una dey spoil Asaba. People no fit get house for this town, and e no make sense.
Hello, Mr. John. Yeah. E dey office. So e dey site. Okay. That deal wey we do last November, that lady wey we wan find house. Yes, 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 yes. The lady now don dey, she send people now come my side now. So since we no fit give am house now, make we refund her money. And now you know say now na you now everything there now. So since now wey be say you no dey office now, I wan take meet you now so that we go fit transfer money because she don send account now. The man sef even dey here. So tomorrow, because
Wait, wait, let me follow and talk. Oga? Hello? Oga, no need of talking long story. I dey with the guy here. If una no transfer the money in the next 2 minutes now, we go meet for police headquarter.
You understand me? So wetin you go do now be say just transfer. If na how una dey share am, or you transfer the full money to save una stress. You dey hear wetin I dey talk? Take.
Shebi una don talk. So now I wan take meet you now. Which side you dey, so that we go fit come now, so that we go finalize it, because me and you know say me I no want issue. Now why I dey tell you since last year, mo find house to give this lady. No tell me that one now. You want me to carry police come? Okay. Okay.
Ẹ káàbọ̀ o. Òun lẹ ti bá mi wò, ṣé ẹ ti wò dáadáa? Ẹ̀hẹ́n, arábìnrin yẹn ò sí ńbẹ̀ o, àmọ́ wọ́n pe òun náà o nínú ọ̀rọ̀ yìí. Wọ́n pe arábìnrin yẹn, ẹni tí wọ́n fẹ́ bá gbalé. Ẹ gbóhùn ẹ̀ tó sọ pé wọn ò tiẹ̀, òun ò rí kọ́ òun, òun pè wọ́n títí, ó dàgbọ́n fa allegation kankan ọ̀gbẹ́ni yẹn. Now ìyẹn wá ń sọ pé ìsídà òun ò gba gocom gba àlọ́ àbọ̀, ìyẹn ẹni tí ó tá à ń pè ní Òdógún Àṣàbà yẹn tó lọ bá agent ńlé, àfi kí wọ́n ṣe transfer owó yẹn báyìí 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 báyìí, nítorí pé ẹni tó ṣẹlẹ̀ sí lólùgbèjà rẹ́ni gbèjà ẹni o. Ẹ gbọ́, ọ̀pọ̀lọpọ̀ ọgbà ló máa ń ṣẹlẹ̀ tó jẹ́ pé irú àwọn èèyàn báyìí, bí wọ́n bá ti gbówó lówó, wọ́n ti fẹsẹ̀ fẹ́ ẹran lọ àkẹ́ ẹ̀. Ìlú mi wọ́n tún lọ sọlẹ̀ sí irú ìwà náà, wọ́n tún hù bí wọ́n tún lọ. Àmọ́ ńjọ̀kan ńjọ̀kan náà lọ́wọ́ pálábá wọn padà ségi. Èyí tó bá ṣẹlẹ̀ sí wọn yẹn, tọwọ́ pálábá bá fi ségi, ìyẹn làwọn èèyàn gbàrò. Gbogbo èyí tó bá kù tí bá ń wá látẹ̀yìn, àsọkún lásán ni, torí pé wọ́n sọ pé ńgbà tó ṣẹlẹ̀ sí kí lẹ́yìn tẹ̀yìn náà gbégbèsè. Ẹ wá ń dógbé ká kó ṣẹlẹ̀ táwọn kan kí wọ́n rí mú ẹ̀yẹ́ ẹ̀yẹ́ ṣẹ̀ wá jáde ńgbà yẹn wà máa rojọ́ pé ṣe bá ìyẹn ò kan for now. Ọ̀rọ̀ tí yẹn pending ni. Èyí tó ṣẹlẹ̀ yìí gangan òun ni ìjọba fẹ́ mójútó, ni wọ́n fẹ́ gbájúmọ́. Àmọ́ kó jọ́gbọ́n, kó dẹ̀ jẹ́ ẹ̀kọ́ fún gbogbo yín wípé kí báwo ni wọ́n ṣe máa ń pòwe iná? Wọ́n á ní ṣe, wọ́n á ní kẹ́lẹ́ mọ̀ pé bójú ṣe rí rèé tí wọ́n fi ń jọjà ẹ̀hún jóbi lọ́jà ẹ̀dẹ ẹ̀hún nìyẹn. Èèyàn á máa fi inú wénú gbà mí, á máa jẹ́wọ́. Ó ṣeé ṣe kó jẹ́ pé trust ló bá débẹ̀ ńlọ́wọ́ ẹ̀ fi bá bọ̀dé sọ́wọ́ wọn kí wọ́n ti fi lọ́kàn balẹ̀. Àmọ́ lẹ́yìn tí wọ́n gbowó tán láti inú ọdún tó kọjá lọ lọ́hùn, ẹ wò gbà tọ́rọ̀ tó ṣẹ̀ jẹyọ tó ṣe, ó dẹ̀ ṣeé ṣe kó arábìnrin ọ̀hún kó ti rí lèmi kò ti gbalé ní tiẹ̀ o. Àmọ́ àwọn tí wọ́n gbowó lọ́wọ́ yìí, ṣé wọ́n lérò wípé ẹni tó lówó padà wá? Àwọn ò ní rò, kódà àwọn ò ní gbàládùra kí ó padà wá mọ́. Ọ̀rọ̀ ẹ̀ wọ́n fẹ́ kó já sí àlọ́ rámirámi tí rámirámi èbojú wẹ̀yìn mọ́. Ẹ ti rí ibi tí wọ́n ti fowó owó ènìyàn tí wọ́n ti fi ń ṣàgùn sí. Ẹ òun ló lówó, wọ́n sì mú owó ẹ̀, wọ́n sì mú inú owó ẹ̀, wọ́n sì máa lọ fi ṣàgùn sí. Kọ́lọ́ má jẹ́ ayé orí tiwa ṣe, káyé ó má rí tiwa rò. Àmọ́ kéèyàn náà má wọ ọ̀rẹ́ ẹ̀ lọ bá wọn, nítorí pé kú ni wọ́n pọ̀ káàkiri bẹ́ẹ̀. Wọ́n máa polówó fún ilé fún yàn lóòótọ́. Àwọn onílé, àwọn ẹlòmíràn kan ya picture, á sì lẹ̀ sórí WhatsApp. Bẹ́ẹ̀ lómi bá ti rí, á béèrè contact, ẹ send account number, màá send owó sí yín. At the end of the day, owó á lọ, ilé ẹ̀ ní rí. À ń fi gbogbo ìṣẹ̀lẹ̀ báyà fi ń pera wa ṣàkíyèsí ni. Ẹni ṣubú ọ̀kára ará yòókù lọ́gbọ́n ni o. Bí wọ́n bá sọ pé ẹṣin iwájú ló gbapò kíní, ló gbapò kíní, kó gbapò kíní, wọ́n sọ èyí o láti fi kìyàn, láti fi kí ni mo fẹ́ fi pé, láti fi fúnyàn lórí yìn. Ẹṣin tó ṣíwájú o òun ló gba. Àmọ́ kẹ́ ẹ má gbàgbé pé ẹṣin tó ṣíwájú yẹn náà, aṣáájú ogun ńlógún ó dojúkọ. Ọ̀nà méjì ni. Ó gbapò kíní lóòótọ́, àmọ́ bí nǹkan bá ń bọ̀ wájú tó dàbí àtakò, ta ni ó kọ́ kò ṣe bẹ́ẹ̀ ni ẹṣin tó gbájú náà ni. Ẹ̀hẹ́n, ń ló fi jẹ́ pé ara ní í ṣọ́, àkíyèsí ní ṣe, nítorí pọ̀pọ̀lọpọ̀ èèyàn ìtó ṣẹlẹ̀ yìí ó tún kéré sí tó ṣẹlẹ̀ sọ́pọ̀lọpọ̀ èèyàn. Ibà ń mú wa, èyí náà ṣáà ń gbọ́ mélòó mélòó. Ẹnìkan ló ní ló fowó ṣọwọ́, ló ní kí wọ́n bá òun kọ́lé. Ẹ́ ó béèrè lọ́wọ́ ẹni tí ó ń gbò dé tó rìnrìn àjò tó lọ iṣẹ́ tó dé tán, ó béèrè iṣẹ́ tó bẹ̀ wọ́n náà ló béèrè o, kò béèrè pé kí wọ́n mú tiwọn wá o. Pé àwọn ohun tí mo fowó tó ló bá mi ṣe tí mo fowó ṣọwọ́ sí ẹ̀dá ó tàn ṣe ní ọ̀tàn tí wọ́n lọ pa tí wọ́n sọ sódò.
Ṣáwọn tí wọ́n ṣerú eléyìí, ṣé wọn ò lè ṣe ìtàsọ yìí? Tí wọ́n bá rí pójú pa ẹsẹ̀ pa, ṣé wọn ò lè ṣe? Ọlọ́run máa dáàbò ẹ̀bùn wa, ìṣọ́ Ọlọ́run máa dájú lórí wa o. Àmọ́ káwa náà ká ṣọ́ṣe, ká wojú, ká wò orin ẹsẹ̀. Bá a bá ní nǹkan a fẹ́ gbára léèyàn kan níbi táyé dé dúró yìí, ayé fúnra rẹ̀ ń pè wá sákèésí o. Nítorí pé gbogbo ohun tó ṣẹlẹ̀ nínú ayé, kálukú wa là ń fi tiwa gbọ́, là ń fojú wa rí. Ó túmọ̀ sí pé ayé ń pè wá sákèésí fúnra wa ni. Báyé bá wá ń pè wá sákèésí, ẹ jẹ́ káwa náà ká mú lọ́kùnkúndùn, ká má jókòó lé lórí, ká mú bí iṣẹ́, ká gbájúmọ́, nítorí pé wọ́n lómi ò lápá, omi ò lẹ́sẹ̀, omi a máa wọ́ yanrìn o. Òwe lásán mi pa, àní pàwé ìyà, bẹ́ẹ̀ la àní pàwé ìṣẹ́. Gbogbo ìtawà bá pa lówe, ọ̀rọ̀ náà ńlá padà fi sọ. Tó ẹ máa ṣíà ẹ o, kí wọ́n gbọ́ lákè, kí wọ́n gbọ́ lóko, káwọn tọrọ kan àgànà máa bọ́, kí wọ́n bomi ọgbọ́n mu, torí pé ètò ọgbọ́n rè níbi náà làjọ fúnra wa lómi ọgbọ́n mu. Tó ibi náà ló dàbẹ́ ni pé a máa fi àdàgbà ètò tèní tá a máa fi rọ̀ sí. Oníyan iṣẹ́ ọlọ́kà iṣẹ́ gbogbo yín tẹ́ bá ń fìfẹ́ jẹ́ gbogbo yín náà ni mo dúpẹ́ lọ́wọ́ yín pé tójoojúmọ́ náà ni ó jọ máa ṣojú wa. Èmi lèmi ò máa wá o, tó sì jẹ́ pé ẹ̀yin náà lóhùn mi kí n máa fojoojúmọ́ bá, torí pé ikú kan ò ní pa ẹ̀ta yín lójú ràn. Bàbá wo ló ń kí yín o wípé a kú àtàárọ̀, a kú iṣẹ́ ìní, yóò máa ju wàá ṣe o. Títí wá dàsìkò yìí, ọjọ́ mi ọjọ́ rẹ tá ò tún jọ máa fojú rinjú lórí ìkànnì Wo TV pẹ̀lú àkọ́tún ètò míì lọ́lọ́kan òjọ̀kan. Mo kí yín ipò ẹ̀kú èní, a kú ìrètí ọ̀la, Èdùmàrè á mú wa jọjọ́ gbogbo lọ o. Àṣẹ, ire o.